Oníṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ ni o, òun ló ti gbọ́ yẹ. Tètè wá pàdé oníṣẹ́ ìyanu ńlá nínú ìpàdé àṣẹlẹ̀ ẹ̀rọ márùn ńlá eléyìí tí àpàkórí rẹ̀ ní Wonders of Great Harvest, àwọn ìyanu ìkórè ńlá nínú ìjọ Christ Anointed Apostolic Church, aka Healing Tabernacle and Deliverance Ministry, níbi tí Ọlọ́run yóò ti máa lọ ránṣẹ́ rẹ̀, Pastor Prophet Titus Adémọ́lá, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹ̀mí ńlá, àwọn bíi Evangelist Pastor Níyọ̀ Ọmọlé, aka Èṣíò, àti Talented Gospel Band. Eléyìí tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 24 títí di ọjọ́ 28 nínú oṣù tó wà nínú rẹ̀ yìí, láti aago 12 òru títí di aago 3 òru. Àdírẹ́sì: Number 1 Church at the back of Jumbo Street ní Odògùnyàn ní ìlú Ìkòròdú, Èkó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀: 08034489969. Jésù Kristi tí í ṣe oníṣẹ́ ìyanu ńlá, ó dúró dì ọ́.